Ọlọ́jọ́ ìbí. Happy birthday to you. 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 Ọlọ́jọ́ ìbí, a kí ẹ pé o kú oríire. Ẹ̀mí ẹ tó lẹ́kàn o, bàbá ẹ dúpẹ́. Ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ àṣẹ púpọ̀ o. Ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ àṣẹ púpọ̀ o.
Ọmọ aláṣẹ ṣèǹbọ́lọ́dún ló mọdún ẹ̀ tọ́dún bá ti pé. Oyin mọ tiẹ̀ nínú afárá, ìgbín mọ tiẹ̀ nínú karahun, bójò láṣẹ mọ tiẹ̀ lápá. Òní gan ni ọjọ́ bíi Yakub Ọlárẹ̀wájú Àdìo, ìyẹn ọmọ sódì yìí mú, aláṣẹ àtolùdarí Yasolo Clearing and Forwarding, èyí tó ń bẹ lápapá Lagos. Ó kú ọdún ọmọ ajá màmá, ọmọ bàbá Pampawa, ọmọ ẹ̀gbámọlúsàbí, ọmọ agbóǹgbò àkàlà. Ó kú ọdún ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé, ọmọ àrídìí ògo lójú ogun. Bàbá bàyí ìṣèyí tó wà ní Canada, àbúrò màmá mi Abímbọ́lá Sódì yìí mú. Lọ́lá Ọlọ́run Olódùmarè, ọdún ayọ̀ náà ló máa ṣe. Lọ́lá Ọlọ́run Olódùmarè, ikú rẹ̀ ò ní yá kankan. Ó kú ọdún àbúrò Usman Babatunde Sódì yìí mú. Bàbá wa onímọ̀ àtàtà lórí ètò ìlera, the chairman under the apple tree, ìyan Látòkúbọ̀ Àlìájà Mọ̀dínà, wọ́n ní kí n máa kí ẹ gan ni. Ó sì kú ọdún ẹ̀gbọ́n àfa Malik. Lọ́lá Olódùmarè, káyìrè bára wa ṣe. Àlìájà Mọ́jọ́ láti Ghana, wọ́n ní kí n máa kí ẹ. Alájà Rónkẹ́ láti New York, ìyẹn alájà mi ní jọ̀jọ̀. Àwọn náà sọ pàṣẹ yìí sàmọ́dún. Tọ́lá ní máa kí ẹ láti Dàlàwẹ̀. Lẹ́ẹ̀gbọ́n Arámidé, ìyẹn admin fún under the apple tree. Gbogbo ọmọ ẹgbẹ́ under the apple tree, wọ́n ní kí n máa kí ẹ. Látòrí executive lórí member pátápátá, wọ́n mọ rírì rẹ̀ gan-an ni. Matron náà ní kí n máa kí ẹ, wọ́n láṣẹ yìí sàmọ́dún. Ìyẹn Chief Mrs Bukola Famakiwa, ìyẹn matron for under the apple tree. Alihaji Cash, wọ́n ní kí n máa kí ẹ láti under the apple tree. Ìyẹn ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá. Edwin, ìyẹn ẹ̀dí, ó ní àṣeyí sàmọ́dún. Princess Tèmítọ́pẹ́ Adékànbí, wọ́n ń bẹ yọ̀ fọ́jọ́ òní. Tòkunbọ̀ Adékànbí náà ní kí n máa kí ẹ. Tó fi kanra Fọlárin Adékànbí, ìyẹn ọmọ màmí Abímbọ́lá Sódì yìí mú. Àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ̀nyí, wọ́n tún ní kí n kí ẹ. Ìyẹn Taiwo Azeez Mọ́pò pẹ̀lú Waheed Agades T-Boy, ẹ̀dítà mọ̀ sí Edwin náà ò sì gbẹ̀yìn. Ọmọ ajá màmá, mo ní your sister Abímbọ́lá Sódì yìí mú tó wà l'Amẹ́ríkà. Ebo ló pè mí, mò ń kẹ́lẹ́ ọlọ́mọ aláṣẹ wá bá ń kábúrò mi onínúure. Ó lẹ́ni jẹ́jẹ́ ni ó sì máa ń gbàmọ̀ràn lọ́jọ́kọ́jọ́. Ọlọ́mọ aláṣẹ bá mi kì í bá mi kì í kì í délédélé. Tọ́jọ́ wa tó tẹnubẹ́po jẹ́rìí lé bàbá rẹ̀ níbi wọ́n gbé bí ẹ lọ́mọ Abẹ́òkúta òjìnà níbi ká wá wọ mọ́tò débẹ̀. Ó kú ọdún ọmọ ẹ̀gbá mọ́ lùsàbí mọ́ gbòǹgbò àkàlà. Ọmọ erin jogún ọlá, ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé, ọmọ àrídìí ògo lójú ogun. Ó kú ọdún ọmọ wọmú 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 náà lóró ó ké o. Àgbà tó bá ṣe wọmú wọmú ó sọ̀rọ̀ jẹ́ ni. Ó kú ọdún ọmọ orò lọ́tà. Ó kú ọdún ọmọ asẹ́ni omi kíkan ìsàlẹ̀ orò wọn sì máa dùn yùngàyùngà. Ó kú ọdún ọmọ olóró ní pópó. Ọmọ ẹ̀gbá méjì ò ní bára wọn jiyàn láyé. Bí kan bá ṣe báyìí sí èkejì á ní bá a wà. Bí ajísáyẹ̀rẹ̀ Ìbàdàn jẹ́rẹ̀ lé ìyá rẹ̀ tó bí ẹ lọ́mọ. Ó kú ọdún ọmọ Ìbàdàn, ọmọ àjòrò sùn. Ìbàdàn ìlú Ògúnmọ́lá olódòǹgó kẹ̀rí lójú ogun. Àgbàlá Ìbíkúnlé tó kò kò sáré. Ó kú ọdún ọmọ ajẹ̀gbíjẹ̀kara wọn, ọmọ àfikara wọn fọ́ọ̀rí mú, ọmọ Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀. Ọlọ́run bàbá yìí bá gbà mí, mo lè kí ẹ dọ̀là ọ̀yà tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Àpáàdì ní ṣáájú onífọ̀nà lọ́lá Ọlọ́run Olódùmarè, ikú rẹ̀ ò ní yá kánkán. Agbédí agbèdí agbèdí eléèdì bọ̀rùn báyé bá gbèrè rẹ kalẹ̀, ara ni wọ́n máa fi san. Ìwọ ti sọdún èyí, kọlọ́run ọba jẹ́ oṣù èyí tó pọ̀. Abímbọ́lá Sódì yìí mú, ìyẹn àǹtí rí ọ̀wọ́n. Àwọn gan ni wọ́n ní kí n fèyí kéré dédé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì yé ó ní ẹ̀rí bára wa ṣe ẹjẹ́ jọ sàmíẹ́.